Ọmọ mi nìkan ló dá wà nù bẹ́ẹ̀, bóyá kí n lọ jókòó tí nǹkan mi.
Kọ́ ọ lọ rè jókòó tì. Àpótí lọ bá ṣí mórí wá láti ilé tẹ́lẹ̀ kó o jókòó tì. Ẹ jẹ́ tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́ ká ẹ gbọ́ mi dáadáa. N táwọn ọ̀run mọ̀lẹ́ wí ni wípé wọ́n ní mọ̀dé yìí, ọ̀nà àbáyọ kan tó wà fún ni wípé àfi ká wẹ̀ fún. Bá a bá ti ṣe wẹ̀ fún ń lọ bá tọ̀ ń kò jù bá ń lọ.
Kò sí wàhálà, ṣebí kí n ti wẹ̀.
Ẹ ń jẹ́ lọ wẹ̀.
Ká wẹ̀ fún báwo? Ṣebí kí n ti wẹ̀ fọmọ mi ni kára ẹ̀ ti yá. Bàbá, ó yá, ẹnìṣó, ẹ bá gbọ́ mi.
Kó o ti wẹ̀ fọmọ tiẹ̀, ìwẹ̀ kékeré ló pè ní. Àbí tí mò ń wí ni wípé ọ lọ rèé wá ẹ̀jẹ̀ rẹ̀ tó bá súnmọ́ dáadáa. Ẹ̀jẹ̀ rẹ̀ tó bá sì súnmọ́ yìí, tó bá ṣèwé ọ̀hún fún tán, ó ṣeé ṣe káìsàn tí ń ṣe mọ́dé yìí kó dà lẹ́jẹ̀ rẹ̀ lórí.
Bàbá.
Èyí dádì, ṣé yóò lè bá wa wẹ̀ fún wọn ni?
Àlẹ́jẹ̀ rẹ̀ ṣẹ́kọ̀ṣẹ́jẹ̀ rẹ̀ kankan tó lè wẹ̀ fún
Dídá sórí ẹ̀yìn náà ni wàhálà tó wà bẹ́ẹ̀ díẹ̀.
Un ní wàhálà tó wà ń bẹ̀. Ọ̀dà náà o, talẹ́ni tó lóyún fún, talẹ́ni tó lóyún tí ń bẹ nínú rẹ̀.
Ẹ dádì, Felix ló lóyún inú ẹ̀, mọ́mí dẹ̀ ti lé Felix lọ.